Is that. But I must appreciate you, the host. Thank you for having us on your platform. This is our second home, as far as we are concerned. On the True Justice Seekers platform, we can do any, we can visit their platform. And for me, Mommy Comfy, it's just like I'm on your daddy's platform. So mo lè sọ pé kẹ́ mute kí n máa bẹ̀rẹ̀ sí máa bà náà lọ. You understand? But we've been able to establish that. I know ever since your pedigree, your integrity, Mommy Comfy, is 150%. Nobody, I mean, kò síyàn kankan tó máa sọ wípé ẹ rìn ní bèbè ìdọ̀tí àbí nobody will say that he or she has anything against you. I'm not talking about those other bitter souls, don't drag, you know. But you've set a standard and we see you as a woman that is upright in her doings. And you've been able to prove to us. Now, let me tell you, anybody that is hiding anything will tell you that they want to co-host with you because they don't want the truth to be out. If you have co-hosted, this Queenie coming up, this V coming up, will not be possible. Of which it will just be whatever is telling you. And that is why I beg you that don't make that conversation a phone conversation. Bring it out, let's sort it out. And I think for the optimal time, people have seen the truth. And I, Honorable York Daddy, on behalf of my platform, we dissociate ourselves from anybody practicing any criminal act, whether by forging of petition, because I can make bold to say that did not instruct anybody to forge a fake petition on his behalf. So that tomorrow, ní máa gbọ́ pé àwọn justice team yẹn náà, ọ̀ṣẹ̀ bí wọ́n lọ forge petition. As of yesterday, when the critical thinkers had meeting with Baba, this person was not talking. Baba has not been in contact for a long time now. So please and please, let's go along our daily duties the way you usually do. But as for me and my platform, anything that has to do with this guy will not come to my platform again. And I think for me, I will say it is done, dusted, and buried. This person identity is out as a person that is originating fake petition, the person that lied on Guresi that over 10 million, that Guresi stole it, and Guresi was able to emphatically state it clear that the person that was helping Baba before, he doesn't know that person. But he was the one that introduced this guy to Baba Mohbad. And Grace V V was able to come out again and say that she was forced to draft that petition. Oh my God. I cannot imagine what emotional trauma, psychological trauma that that lady went through during that period. And this is not a joking matter. If you are talking about justice, it must be based on nothing but the truth. Because when you get to court of law, you're going to be presented the Bible, and they will ask you everything you're going to say is nothing but the truth. So help me God. So justice is based on truth and nothing but the truth. Again, we had another recording that accused her schema for asking Queenie out. And thank God, a beautiful mom, young, I will call her young, sweet mama of blessed children. Yeah, her first child is 20 something. Her second born is this pilot, blah, blah, blah. She has, you know that that woman doesn't joke with her kids. And somebody is coming online that she's running after me. Oh my God. Oh my God. I find that as an act of cheap blackmail to even. What if that woman's husband is on TikTok? Ó máa rò pé ṣé nǹkan tí ìyàwó mi ń ṣe lórí TikTok lélẹ̀. But I bless her because she came out to debunk the lies. And I want to appreciate you for giving us your platform to say this.
My name is Honorable York Daddy. I always stand for the truth and nothing but the truth. I've been on several platforms to speak the truth that I know. I'm not scared to go to anywhere. But if a man has alleged that Goretti steal money, has lied on Saskima, has lied in public, and would not defend those things he has said, I leave it to the public, I mean, to the comment section, to tell me what kind of man is that. You don't have balls to even confront your fellow man on the social media space, but you can only resort to cursing on person that said Lori Ro. At the end of the day, the Lori Ro was established. Grace came out that he instructed him to do the petition. So the Lori Ro was established. Really came out to debunk it. The Lori Ro was established. Guresi came out to speak inside. The Lori Ro was established. And this is what we see. At times, it's not how tall you are before you can see far. You might be tall and your sight might be short-sighted. You can't even see what is afar. But we that we are not even tall, we see far, far, far. Thank God I've seen this person barely 5 months into justice. And for me, ẹni tí ó bá ti wà lórí òótọ́, kò sí nǹkan kan tó lè ṣe fún. Take his name to anywhere. Àdàbí tí ò bá ti sí pé òótọ́ ló ń sọ. Let me join my colleague and say that, Mommy Comfy, it's been a wonderful night with you here. God bless you for all you do for justice. Thank you for giving us your platform.
Thank you, Honourable York Daddy. God bless you. Mr. Ishaq, ẹ má bínú sà, èmi mo gbàrọ̀ lẹ́nu yín.
Mommy Comfy,
Sir.
Thank you for what you do. The panelists, thank you for your brilliant submissions. Lójú ẹlòmíì, àwọn tó bá máa twist ní tá à ń ṣe, it may look as if it's a gang up against somebody that we don't like. I won't lie to you. If not for the ibi tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lọ. Before now, you will never hear the name Lagata from me or me saying anything about him because I did not know anything about him. You can go on any platform. I don't have problem with that. It's only your submission or the role you play with. Once it comes out like this, we will look at it, whether it's supporting justice or it's not supporting justice. So far, what we are here tonight, somebody may say it's one-sided. We've only heard one part. And we say before now, we've also heard from the other part because Lagata himself has said so many things against the people who are here today to defend themselves. It will be good if she has any evidence, because I don't think Queenie will just come out, or V, sorry, V will just come out to say, "I drafted the petition." And for somebody to say, "Ah, ó lọ parọ́, ṣé èèyàn máa ń parọ́ mọ́ra èèyàn ni?" Ibo ni V belongs to, group wo ló wà at the time the petition was drafted? Ṣé critical thinkers ni? Ṣé àwọn other groups? Ṣé group Wùmí ni? At least V belong to a group and there are one or two people tó ti confirm, and we have seen the petition itself, and the petition has been confirmed to be fake, unless we see somebody else who will come out and say V lied o, àwa làwa ṣe petition yẹn. So there was a fake petition. Somebody who drafted it has come out, and the person who drafted it, look at V, where is the capacity tí V ti máa lọ gbé fake letterhead wá gan? Even from the way she spoke, you got no common sense. Tá a bá wá believe pé Lagata or Lagata may have a way, Lagata tiẹ̀ lè lóun ò gbọ́ ọ̀rọ̀ petition, ó tiẹ̀ lè ní wọ́n gbé wá báwọn kóun tiẹ̀ bẹ́ anybody discuss rí, but tí Lagata bá fi lè ní òun gbọ́ ọ̀ òun mọ̀ ìgbà tí wọ́n ń kọ petition yẹn, every V said tonight is the absolute truth. Because in that group, tó ti jẹ́ tó position tó occupy in that group, ah, irú nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ń lọ, ó dẹ̀ wà aware, ó tún wá jáde síta tán, and you said you have met Káyọ̀dé Àjùlọ. Ìgbà tó meet Káyọ̀dé Àjùlọ, kí ni àmọ̀ tó sọ fún sí? Tó o bá sọ fún Káyọ̀dé Àjùlọ pé don't mind that man that said his son die, bàbá yẹn wèrè mà, àwọn wèrè mà ló kó jọ, àwọn náà máa ṣiṣẹ́ yẹn, à sí ń bẹ̀ náà, àwọn ò sí lọ́dọ̀ Káyọ̀dé Àjùlọ ń sìn. Bóyá àwa tá à ń sunkún sìn gan, bóyá tó ti tà wá fún Káyọ̀dé Àjùlọ gan pé àwa gangan ni criminal, you don't know. And that is why I want to beg him to be true. True làwa fẹ́ kó dẹ̀ sọ, kó jáde tó bá jò títọ́. 10 million tó bá jẹ́ kó disappear lóòótọ́, tí ò bá disappear, kó bá wa ṣépè fáwọn tó ń gbé jáde, ṣépè fáwọn tó ń gbé jáde, ṣépè fáwọn tó ń gbé jáde. Front the lies that, and you know the truth. If you know that Guresi did not steal and you are hearing that Guresi steal and you are the one managing the account, handling the account, and you cannot speak your truth, something is wrong. People will be tempted to believe wípé wọ́n náà gan ló ń da gbogbo nǹkan tó ń lọ rú. This is just a plea to him to put his face to his own truth. Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rèé o. Kódà mi ò bẹ́ anybody sorry, kódà mi ò mọ nǹkan kan pa petition, kódà Queen ní bóyá voice note àbí nǹkan tẹ́ gbọ́n ta yẹn, bóyá wọ́n mú èmi kì mí ni o. Tó bá wá ní evidence ibi tó ti gbé súnmọ́, ó lè bóyá ó lè share pẹ̀lú wa, because for somebody to come and make such worthy allegation, you must have your proof. You must have people who will be witness. Nígbà tí vi gan sọ̀rọ̀ sí, ó ní somebody was on the call and even advised her then. Tó bá jẹ́ ní tó fẹ́ parọ́ ni, ó lè ní, "I didn't know that what we were doing was criminal. I never thought, and you know I'm underage," kó máa hide under that. Ó tún jẹ́ kó mọ̀ pé èèyàn kan sọ fóun. Ah, I'm tempted to believe V is spilling the bean. She's telling the truth. But I don't want to conclude on we see evidences from Lagata. Thank you all. This is just my own submission so that people will not say, ah, ṣebí wọn ti fún láyé, wọn ti jẹun tó gbé wá. The manipulative skill of over how many months that did not work today, ṣé manipulative skill ní any platform tó fẹ́ lọ ló fẹ́ work ni? They will to only make matter worse if at this stage you go and bring fake evidence. We nobody is expecting anybody to curse, to swear. Kò jẹ́ wá mọ́ lórí ìkànnì. Okay, when V spoke now, sọ̀rọ̀ pé kò ní dáa fún mi, kò ní ṣe kíní kan tí ń bá pa, ah, kò jẹ́ anybody mọ́. Kéèyàn ṣépè kò jẹ́ wá mọ́. Evidence tó bá wá jẹ́ pé tí wọ́n ń sọ yẹn náà, you too believe that they are lies, báwa ṣe ń gbé àwọn tó ń sọ ṣépè kó náà. Kó náà bá wa gbé wọn ṣépè.
Sí many.
Thank you all. That is my own submission tonight. Thank you.
So, thank you, Mr. Ishak. God bless you, sir. Bye, Mommy Rianu.
About my bedtime, let me just conclude my submission by saying that, Daddy Ishak, thank you so much. You just said that we need facts from Lagata, or he should come out with his facts. The issue is he was given a chance to stay here today and clear himself. He opted out for the best reason known to him. While you are talking, I think back all those times that everybody's just calling on Guresi, Guresi here, Guresi there. And I wonder what is going on. Why is people on this man this much? And when Guresi had an accident and he left for a few months, his name just subsided like that. Which means people that are fighting Baba too, Only God knows what they know behind the surface of true justice. These people cursing Baba for no reason. Maligning is him for no reason. God knows who is saying stuff to their ears. God knows who is engaging them behind every one of us. And I just bless God for tonight, that it is a day to reckon with. And thank you so much, Madam Comfy, for this privilege. At least we know what we do not know before. We know few in parts, but today we're able to gather things together. We're able to know our facts. And may I say, if Lagata want to come and defend all this, Scammer was here, and the other lady that he said Kama wants or Kama is running after, both of them were here. Maybe you should bring both of them when you are coming so that you will say, lady, are you not running after me? Scammer, are you not running after her? Because we want receipts. I do not want the old tactics. Oh, I will bring the receipt and evidence tomorrow. Oh, don't worry, I will bring it. I don't want tomorrow. Just come prepared.
Boss man, boss man.
Then come prepared. You want to come and engage? Come prepared. Come with your facts. Come with your evidence. That we don't want to know tomorrow or next tomorrow. Ah, oh, ah, ìyẹn ò lè jẹ wá mọ́, ó ti jẹ wá tó. Please come with your facts. If you don't have your facts ready, do not come yet. Give us time and dates. When you have everything, then come. Because we are here for justice. We are here along this man, fighting for him. I don't want to rub my name on the mud while I'm fighting for him. I don't want to people to malign us and see us as a criminal while we are fighting for justice for Mohbad. I don't want to come out àwọn wo criminal ní gbogbo wọn. Gbogbo wọn tó láwọn justice seeker yẹn, tó bá rí nǹkan tí wọ́n ṣe. If we do not, if we are afraid of saying this truth now, and ká dẹ̀ kọ́ ká kọ irọ́ yìí níkò, ká kọ níkò, so that kò ní wá sáàrin wa mọ́. We will continue to have this. And I'm afraid and I'm surprised that Daddy Prince, I'm calling you out tonight. Because àgbàlagbà ni, every day you mention that you are àgbàlagbà. And àgbàlagbà fáwọn tẹ̀jẹ́ àgbàlagbà fún èmi, àbúrò lẹ́gbà mí, ẹ gbà ẹ lè bí mi lọ́mọ. Fún ẹ jọ̀ọ́ sà, ẹ máa dúró síbi òtítọ́. Òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. No matter whose God will be, whose house will be God. Ẹ sọ òtítọ́ kó òtítọ́ múlẹ̀. Àjà níbí báyìí. À ń clarify àwọn nǹkan tí ó ti wà nílẹ̀. Something of a magnitude of pé èèyàn kọ fake petition. Do you know what that would have done to people's mentality? People tó orúkọ wọn wà nínú kíni yẹn, ẹ̀rù tó máa ti bà wọ́n, especially àwọn tó reside ní ìlú bòmíì tí wọ́n ò níwèé. Do you know what this would have done to them? All to now know that it's nothing but fake. And it's a criminal act, for crying aloud. Eléyìí jọ pé bóyá I like èèyàn àbá hate èèyàn. Eléyìí is beyond you like somebody or you hate somebody. Stand for the truth.
Mummy Rihanna, Mummy Rihanna,
Even if it means only you standing alone.
Mummy Rihanna, ẹ kúrò lórí ọ̀rọ̀ Baba Prince.
Sir.
Ẹ
No, èmi máa sọ̀rọ̀.
No, sir.
Ẹ jẹ́ kí Mummy Àánú kó sọ̀rọ̀ inú ẹ̀ tán. I will say my own.
No, yeah.
má worry, ẹ má jà.
Just say it.
No, I have to respond to it.
Yeah, just say ẹ má pẹpẹ ẹ má jẹ́ ká sá sí ìka ọwọ́ kan.
No, I don't like people taking something personal. Oh, jẹ́ kí n submit opinion mi tán.
Ẹ jẹ́ ká wà bold enough. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tí a sọ pé a jẹ́.
Ẹ gbà á mọ́yàn lẹ́nu. That is not the way you talk.
Ẹ jẹ́ ẹ wo ẹni tẹ́ bá ṣe ọ̀rẹ́ tẹ́ ẹ lè wò lójú kẹsàn-án òtítọ́ ẹ̀yin ní
No. Ṣe ẹ farabalẹ̀.
No, Mummy
create ọ̀tá ẹ̀.
Èmi ní sùúrù.
Rihanna, wọn ò tí ì land lẹ́ẹ̀kan yẹn, wọn ò tí ì land.
Èmi àti Lagata, don't get me twisted and don't get me wrong. Mr. Ishaq, let me say one thing. I don't know Lagata. I've never talked to him before. I've never go to his platform before. He came here. He said whatever he want to say, and I respond to my own opinion. You can't force that one out of me. Get that one clear. You get your opinion, and I don't force peace. You cannot give people peace. You can only give yourself peace. If I'm not agree with your submission, there's no need I will fight you because of that. If you don't agree with my submission, you don't need to fight me because of that. You don't attack my submission.
Give your own submission.
I wasn't attacking you, and I have no issue with your submission, but àárín yín àtàgbàlagbà fún àwọn ọmọ tí wọ́n tó yín tó ibi tí àgbàlagbà wà ló yẹ ká ti bá yín.
Uh-huh. Don't attack my submission. Don't call me out because I make a submission. If I preach peace, does not mean that I and Lagata, I'm a friend to Lagata or I know Lagata. I don't know any of them. What I'm saying is that Lagata is in UK. I may not meet him for the rest of his life as I'm in UK. You too, you are in UK. I may not meet you for the rest of the life. You don't need to be fighting on internet. If justice for Mohbad end today, every one of us will go away. So if I give my own submission, if you don't abide with it, just leave my own submission. You don't need to call me out because of that one. Because I will never do that to you. You are a married man. I'm a married man. You are a married woman. I'm a married man. I respect myself. You too respect me. In as much I don't call you out. Don't call me out for any reason. It's your submission is your opinion.
Mr. Prince.
Prince, Prince, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ ṣáà rí i pé Mr. Ishaq ti dá sí.
You don't know me. I don't know you.
Prince is okay.
Daddy Jọ sir, Daddy Ishaq ti dá sí sir, please sir.
Prince is okay, please, please. So, Mr. Ishaq,
You see, there is no need for us to even fight one another. We have all made brilliant submission. Mommy Rianu, thank you for that submission. I totally agree with everything you said. But a bit of Baba Prince, in his own submission too, when the issue of forged letterhead was mentioned, he admitted that that is a crime and that is wrong. Let's just take that. Every other thing, preaching on personal whatever, is just expression of his own opinion. And I'm happy that Honorable York also claimed that this is not personal. It's just an opportunity for us to distance ourselves from the crime that has been committed, so that more that will still be committed, people will not think, oh, we encourage it. I think that is all for all of us. We have been here together and our contribution has been very helpful. Let us continue to do that. The focus is on clearing or distancing ourselves from the crime, and whoever has anything, whoever is mentioned in this should clear their name. If anybody feels, oh, you can rush to another platform to go and drop some things, they are also, it should be verifiable evidence. And we can all form our opinion. It's not for us to take legal action. It's not my own letterhead that is used. If I'm one of those that my name appear in the forged petition, I may decide to take step. If I'm the Kayode Ajulo and I'm hearing this, I can pick it up.
That's the best way now. If you forge my signature, you forge my letter ID.
And
If I know the proper thing to do for you, there's no all what we are doing on internet is the internet going to solve the problem for us?
yeah.
No. Capital no.
So let's just keep it like that. Thank you. Thank you all. Thank you.
Good evening, ma'am. Please, can I?
thank you, Mr. Ishaq. Good evening, gentle girl.
Oh, thank you so much. I want to quickly make my submission.
Welcome. Yeah, okay.
I want to say I really appreciate everyone on this platform tonight. Thank you, thank you, thank you, everyone. There is this sage they used to say, charity begins at home. They said if you are a person of a truth, if you are truthful from the home, you will be truthful outside. I remember when I was younger, they used to say, tí èèyàn bá ṣe àbòsí or something, wọ́n máa ń da eérú tó gbóná léèyàn lórí. And later on, when I was now growing, I discovered that it is not the hot ash they are actually referring to. It is this embarrassment that when you are to face the truth and you are not able to accept the truth. You are not able to say, yes, this is what I did. It is what they are actually calling the hot ash. And Hearing the truth coming out, it gives me a goosebump. Like, look at these intellectual people saying, holding up to the truth, like this is how it should be. When you say you are fighting for justice, there shouldn't be any blemish of anti-justice in that justice you're fighting. That's part of the thing I learned in this platform, which I really, really appreciate that everybody could come out. And then when it wants to, there is a kind of conflict that wants to come out, the level of maturity. I really appreciate that. The so-called person that they were talking about is not able to face the truth. And because when I joined, it was Honorable York that I saw the notification from, because with TikTok Comfy, I have my second account that I'm using to use on her. So when I came in, I met this person was saying, no, I don't want to face this person. And Honorable York was saying, let me talk. And Sister Comfy respected him and he dropped. And from the truth, Sister Comfy was like, she didn't believe herself. Like, is this thing actually happening? Are you sure that this truth wanted to drop on my head? Because from the start, she was like, Lagata cannot do that. But when she gave other people, they were actually part of the thing. And they were now saying this, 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 this. And if you see the lady that came and said, oh, I am the one that did this. This lady is younger to this person. What is this person learning? A lot of people, when they notice about in criminal acts in the justice itself, they were dropping. They were dropping like, I can't be part of this, because that's the kind of person they were. And now, when the truth comes out tonight, oh my God, you will see a lot of people will now be supporting this. Even the so-called anti-justice. Look at the way the justice people calling out themselves where you are doing something we are not supporting. This is what they call justice, and this is how it should be. And it shows that this is the people on this platform, the justice people are actually fighting for justice. I really appreciate everyone. And I want to say, thank you. Me, I don't really come up like this to talk, but you see the truth that I was hearing, it gives me goosebump. Like, if, as I am feeling now, if I see like, let me go and, if they give me like, go and fight this truth, I will, because I have seen that intellectual people are there. They are speaking the truth. What is there? Oh, look at when they were talking, this man has this amount in the account, and this man is collecting GoFundMe. That at that time, that man might, if not for the little support this man is getting, they subjected this man to a lot of bullying. People are calling him thief. Inside this man, what do you expect how this man will be feeling? Because this man trusted you with his life. It's just like you giving me your account details. Or no, I'm in UK, and give me your address, and let me be doing a criminal act into your address and see how you will feel. You are calling this man, people are abusing this man behind you. You gave the statement of his accounts out. You don't let a lot of people that actually wanted to support this man support it. But you people were so crushed down when you people see the level of support that this man got. And it's actually paining me anytime, each time I remember Baba Mohbad. I have lost a child before. I used to tell people, I know the pain that this man is feeling. Everybody, they said, if you have experienced the pain, if you have gone through it, that is when you will know your own strength. You don't know if you have experienced you seeking for a support, and each door you are opening is closing back at you. If you have gone through that, you will actually know what this man is going through. I want to believe that every night this man will be carrying Mohbad's picture and be speaking and be talking to Mohbad as if Mohbad come out, but this man cannot get it. This man got shut down by everybody, his friend, family. And then he now tried to reach out to people outside. And from the outside, this man was sold out. And you left this man flying. You were underneath saying bad things about this man. It is not good, though. It is not good. I know you will be listening to this platform because you will think that TikTok comfy will not let anybody. No, but I'm happy that nobody is cursing, nobody is abusing. People are just saying the facts out. Even where you are, let me just say in future, or maybe your younger ones are listening to this, or people of your friend, do you think they will want to associate with you? Do you want to say you cannot use their own name or their address? Only God knows the kind of crime you might have committed in this country. Because when I want to believe that when you actually join this justice, a lot of people does not know how this man will be supported. This thing, justice of Mohbad, has caused a kind of a conflict between me and my own younger sister. I remember when this lady went on one interview and was saying that this my father Hela broke the neck. Oh my God, I just switched off that TV. I couldn't listen to the rest because I felt that goosebump. Is this person you're calling, you are saying, is he a chicken that they will just break the neck? And my sister was like, "Ah, auntie, but you were in there." I said, "Oh, just keep quiet before I will slap you." How are you? You know, all those truths. If you we cannot hold up to a little, little, little truth, how are we going to like be a role model, a good leader into the community? A lot of people are there. Okay, come and say what you said behind the camera. You are shying away and you call yourself a man. Why did you actually go into that heart? That's why I use the sage of the hot ash. It is the embarrassment. Then you will now go into another platform. I've never watched, listened to this man in my life because I don't know. I've never, because what they said, show me your friend and I will know the kind of people you are. I will know the kind of platform I goes. And with this one, look at the people on the panels and look at the truth that is coming out from people. Do you want to tell me that if I see notification from all the panelists coming up, won't I join? Because I've heard them speaking the truth. And I've known that if I go or listen to this person, I will hear the truth. I will listen to it. That's what people want us to be listening to, not polluted or diluted lies. Please. Thank you, everyone. I rest my mic. Thank you so much.
Thank you so much.
Thank you.
Thank you. Thank you, ma. On this platform, we speak undiluted truths and some of the true justice seekers hosts. We speak nothing but the truth. We don't fabricate lies. Thank you so much. Who else? Ṣé a ti parí session yìí ni?
Ẹ káalẹ́ mà, ẹ kú ètò mà,
Ṣé a ti parí session?
ẹ kú iṣẹ́ gbogbo platform o. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́, kò ní rẹ̀ yín, ọpọlọ yín ò ní jú bàǹgbà kankan o, ẹ ní dẹni àìsàn o.
Thank
Látòkè désàlẹ̀, gbogbo ilé pátá la kí, gbogbo commenters, gbogbo yín la kí. Orin kékeré kan làwa ó kọ. Òtítọ́ lẹ́mìí gígùn ni kò dàbí irọ́. Ìtìjú mọ́ ló ń gbẹ̀yìn ẹ̀ tí irọ́ bá já. Kí ló lérè tó dàbí òtítọ́ láyé? Òtítọ́ lẹ́mìí gígùn ni kò dàbí irọ́. Ìtìjú mọ́ ló ń gbẹ̀yìn ẹ̀ tí irọ́ bá já. Kí ló lérè tó dàbí òtítọ́ láyé? Òtítọ́ lẹ́mìí gígùn gan kò dàbí irọ́ làgàtà. Ìtìjú máa ló ń gbẹ̀yìn ẹ̀ tí irọ́ bá já. Kí ló lérè tó dàbí òtítọ́ láyé? Sẹ́ẹ̀rí ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa dúró lórí òdodo. Àìṣòdodo nítorí àtijẹ àdánwò ni ègún ni fún ẹlòmíì. Ẹ rí i pé bí eré bí àwàdà, à ń sọ fún yín pé Mohbad máa fún àwọn èèyàn nígbànú rìsẹ́ẹ̀tì. Ìdí ni pé kẹ́ ẹ jẹ, kẹ́ ẹ mu lábẹ́ bàbá lọ́ba, kẹ́ ẹ re bàbá yẹn níka ọwọ́ jẹ, kẹ́ ẹ ré lẹ́sẹ̀ jẹ, kẹ́ ẹ dẹ̀ tún lágbára, kẹ́ ẹ lórí láyà, kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ tún lọ pẹ̀lú àwọn tí bá ń bú bàbá yẹn, tí ń bú bàbá lọ́ba, tí ń bú Mr. Joseph Olúwa bá mi wò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń lọ síbẹ̀, tẹ́ ẹ ń lọ wò wọ́n, ẹ rí pé tìjú dé bá yín. À ń sọ fún yín pé bójọ́kùnrin ni yín, bó jẹ́ obìnrin ni yín, ẹ gba ẹ̀san ìtìjú, ẹ sì gba ẹ̀sín ìtìjú. Ẹ tó ráyé àwọn alájọṣe yín báyìí, ẹ rírọ̀ yín ti já, ẹ rí àṣírí ti tú, ẹ rí gbogbo ohun tẹ́ ń bò láti ọjọ́ tó pẹ́ bọ̀, ẹ rí gbogbo ẹ ti tú síta lẹ́nìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún kù náà, tẹ́ ẹ lẹ́ ń dáná kọ̀kọ̀, tẹ́.
Ẹ lẹ́ dúró lórí àbòsí, tẹ́ ẹ lè dúró lórí òdodo. Iṣẹ́ tiyín náà ń bọ̀ wá ta, àṣírí yín ń bọ̀ wá tú. Gbogbo owó tó ò lè dúró lórí ẹsẹ̀, tó ò lè dúró ti ọmọlàkejì ẹ bí ẹlẹ́ran ara, tó ò lè dúró tì í tọkàntọkàn, tó ò lè dúró tì í ti ìwà tí ìwà tí ẹ̀ ń dúró nítorí wípé ẹ fẹ́ sí ẹ̀sìn bàbá yìí, ẹ rí pé àbùkù kàn yín, 1,000 yín, ẹ rí pé ẹ̀tọ́ ẹyọ kan, ẹ rí pé bẹ́ẹ̀ bá tó pọ̀, tẹ́ ẹ tó pọ̀, tẹ́ ẹ wà ní kọ́nà, ẹ rí pàṣírí yín ò ní bò, ẹ rí pàṣírí yín ò bò mọ́, ẹ rí pé ń tú sí ni, ẹ rí pé Mohbad ò fi yín lọ́rùn lẹ̀ ni. A sọ fún yín pé kẹ́ ẹ sinmi níbi tán ti ń dáná rọ́. A sọ fún yín kẹ́ ẹ sinmi níbi tán ti ń dáná àbòsí. A sọ fún yín pé kẹ́ ẹ sinmi níbi ọ̀bàyéjẹ́. A sọ fún yín pé kẹ́ ẹ sinmi níbi tí wọ́n ti máa ń pé jọba tèèyàn jẹ́. Ẹlẹ́yin ò ní kúrò ńbẹ̀ pẹ́ ẹ̀ ní sinmi. Ẹ rí pàṣírí yín ò fìgbà kankan bò. Ẹ rí pàṣírí yín tú síta ni. Ẹ̀yin tó tún kù náà, tí yín là ń bọ̀ lẹ́yìn, tí yín gan ti ń bọ̀ lẹ́yìn, tí yín ti dúró dè yín ní bus stop, tẹ́yìn náà ti máa gba ẹ̀san yín. Gbogbo ẹ̀yin èké, gbogbo abánijẹ́ tí tó ń bani jẹ́, báṣìírí yín ṣe máa máa tú leléyìí o. Àwa ò ní nǹkan kan tá a fẹ́ sọ tó pọ̀ ju pé káṣírí yín ọmọ tú àwọn olódodo. General Coffee, mo kí yín gan o, mo pọ́n yín lé gan o, iyì yín ò mọ̀ ní wọmi. Mummy Coffee, ìtìjú tí dé báyàn tí daṣọ́ borí kò ní dé báyìí o. Ẹ ní ṣẹ̀sín àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé yín pẹ̀lú òdodo, gbogbo èèyàn tí bá ń tẹ̀lé yín tọkàntọkàn, wọn ò ní ṣẹ̀sín, wọn ò ní wọ agbádá àtìjú. Bá àti wá fẹ́ kí wọ ọ̀gá wa kó o dẹni ìtìjú, kó o dẹni ẹ̀sín. Gbogbo àwa tó kó rọra náà látòrí sẹ́sìmì, mummy Ìlérí Olúwa, Ìyá Ọ̀yọ́, Wúràbùnmi àti àwọn olólùfẹ́ bíi Mummy Yétì, gbogbo yín ò ní dẹni ẹ̀sín. Ohun tẹ́ ẹ jẹ tí wọ́n fi ní kẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ wá wí tẹnu yín, ẹ mọ̀ ní bá wọn jẹ́. Ohun tẹ́ ẹ jẹ tí ó gbòdì lára ọmọ wa, àní bá wọn jẹ́ láíláí. Owó ẹ̀jẹ̀ tá a gbà àtowó ègún tí a gbà tí ọmọ pe ìjìyà sórí ọmọ wa, èmi àti yín ò ní bá wọn gbà o. Gbogbo ìdájọ́ tá a wá là ń wá yìí pátápátá kò ní sí ẹ̀yìn àwọn olódodo. Wọn ò ní wá wa tì nígbà tá a bá gbàdájọ́ lójú àwọn ọ̀tá. Àwọn ni wọ́n mọ̀ yọ sọnù bí ọmọ ọwọ́. Èdùmàrè ọba tó ní Mohbad ìtì júwe ọ̀nà ilé fún wọn lọ́kọ̀ọ̀kan, ìtì fi ọ̀nà ẹ máa lọ tó gẹ́, ìtì fi ń hàn wọ́n. Àṣírí wọn ti ń tú kọ̀bọ̀ mọ́ bí tọ̀gá ti ń tú ní tọmọ ṣẹ́ ń tú, ìnìta látìlẹ́yìn ń tú. Àwọn tó tún kù nǹkan náà, gbogbo wọn làṣírí wọn tú pátápátá. Àṣírí wọn tú tí ò ní kù síbì kan. Àwọn ẹlẹ́sìn, àwọn oníyẹ̀yẹ́, àwọn onídọ̀tí, àwọn oníjẹ̀ríra, àwọn ìka èèyàn títún wo bàbá lọ́ba bíi pé wọ́n ń lọ ní ọwọ́ gbà, tẹ́ ẹ tún lọ ń gbà, tẹ́ ẹ di àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí, tẹ́ ẹ joyè baálẹ̀ jòǹtó. Ẹ̀yin ajẹnifẹ́ni, ẹ̀yin ìkà, ẹ̀yin ẹ̀lírí, ẹ̀yin ìdọ̀tí ẹlẹ́sìn, àbùkù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kàn yín ni. Èmi à ń gbé yín ní ẹnu sókè wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ń mẹ́nu kúò àṣẹ torí pé Ọlọ́run ń tú àṣírí yín bọ̀, ń tú bọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ di ọjọ́ òní. Ọjọ́ òní ń kọ́, àṣírí yẹn padà tú. Ìtìjú ní gbẹ̀yìn onírọ́ o. Ẹnì kan ò ní í ṣe é kó mú jẹ. Àṣírí ẹ̀yin òṣìkà ò ní bò. Èdùmàrè ò ní bo ẹ̀yin tó kù náà láṣìírí. Bí ó ti rí nu o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Ìkúnlẹ̀ ẹ̀yin abiyamọ yóò lọ́ mọ́ tó àwọn ọ̀tá láṣìírí. Ẹ ní ṣẹ́gun, á gbàdájọ́ òdodo, wọn ò ní gbà nínú sàárè lẹ́yìn wa lágbára ló Elédùmarè. Àní dẹni àwátì, èmi àti yín àní dẹni àkọlẹ̀bò, àní dẹni àná. Àwa lágbàdájọ́ òdodo àti bàbá alọ́ba. Àwọn ọ̀tá bàbá alọ́ba, àwọn náà máa give up, àwọn là ní rí mọ́. Àwọn ni wọ́n mọ̀ ṣẹ̀sìn thousand, wọ́n mọ̀ ṣẹ̀sìn mílíọ̀n. Wọ́n á òtítọ́ mọ̀ dá láyé o. Ẹ wò ó, mi ò ní yé sọ òtítọ́. Tó bá ku itọ́ ẹyọ kan lẹ́nu èmi Àjílẹ̀ Òòṣà, òtítọ́ ní sì máa fi sọ títí ayérayé. Bí ó ti rí nu, olótìtọ́ kò ní kú sípò ọkà. Mummy Coffee, máa bá sẹ̀rẹ̀ lọ. Mummy Coffee, máa bá sẹ̀rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ mọ̀ ń tẹ́ mi lọ́rùn. Mummy Coffee, máa bá sẹ̀rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ mọ̀ ń tẹ́ wá lọ́rùn. Mummy Coffee, máa bá sẹ̀rẹ̀ lọ. Thank you so much o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Commenters, gifter, appreciate yín. Young Daddy Bayo Billion, gbogbo yín pátápátá la appreciate yín o. Barrister Ọláìdé, Ẹ ní dọlárẹ̀yìn o, ẹ ní jíjó wá wí tí ẹ ní gbangba, ẹ ní bá wọn jíjó ẹ̀sìn, ẹ ní dẹni àkọlẹ̀bò. Gbogbo yín pátá mi ní wá yín tì. Gbogbo supporter bàbá Alọ́ba tó nífẹ̀ẹ́ dénú, Èdùmàrè ọmọ nífẹ̀ẹ́ rẹ ju bó ṣe nífẹ̀ẹ́ bàbá Alọ́ba lọ. Thank you, thank you. Ẹ sí ẹ̀yin olódodo, ẹ ní dẹni àná.
Mummy Comfy, ẹ jọ̀ọ́, ṣe lè gbà mí bíi 5 minutes? Mo fẹ́ ṣe nǹkan, ẹ jọ̀ọ́.
Yomi o, máa báṣẹ́ rẹ lọ.
Mo ti wà bí tẹ́lẹ̀.
Yomi o, máa báṣẹ́ rẹ lọ.
Èyí náà ti sílẹ̀. Abájọṣẹ́
Iṣẹ́ ìdáwà.
Yọ̀mí o, máa báṣẹ́ rẹ lọ. Yọ̀mí o, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ mọ̀ tẹ́wọ̀n lọ́rùn.
Mummy Comfy, ṣé mo lè sáré sọ̀rọ̀? Mo fẹ́ ṣe nǹkan, ẹ jọ̀ọ́.
Yọ̀mí o, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ mọ̀ tẹ́wọ̀n lọ́rùn.
Ìyá Ọ̀yọ́ lórí, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. I just want to say something. Ẹ káalẹ́ gbogbo ilé. Ẹ láti ìbẹ̀rẹ̀ tá bẹ̀rẹ̀ kínní, kò sẹ́ni tó hate Làgàtà tí ẹ bá mọ̀, and this is from the place of law. Ẹni tó bá ń báwí, tó bá ṣe nǹkan tí ò dáa, kó yí padà ni. Èèyàn kan ti accuse mi rí pé ṣèbí mi náà máa ń gbìjẹ. Even ìgbà tí ngbà mi ti máa ń gbàdúrà ní àìgbàdúrà fóun, we do that. Even all these job daddy, gbogbo wọn, they were all together. Wọ́n fìfẹ́ hàn bó o lè máa ṣe nǹkan burúkú kan máa fọ ọ̀rẹ́ lórí. No, it's not gonna be like that, Lagata, and you don't want to change. You feel those people that are supporting you now, àwọn náà fẹ́ràn ẹ, wọn ò fẹ́ràn ẹ. Èmi ò lè rí. In fact, there was a date Mummy Comfy like yeti, I was like, Lagata, I seen it when Karima issue tó gba wọn ni. Even that Karima, that something mi kọ́kọ́ bìlẹ̀, ó máa ń ta mí lára táwọn ṣẹlẹ̀ bá ń bu, but o ò fẹ́ change, o ò lè máa hide ìpè ló kò máa ṣe tí ò dáa àti ilẹ̀ wa. You don't want to change. So how do people, how do like me? Èmi ò lè love ẹ mọ́ mi, sorry, mi lè like ìwẹ mọ́ because you refuse to change and I will come for you. It's not fair. Gbogbo ohun tó cost láti ilẹ̀, the people trusted you. Ọ ní kò bá wọn ṣe kí ni òun lo pin number wọn, ó dẹ̀ ń da nǹkan rú. Ṣé o rò pé inú Ọlọ́run máa dùn sí ẹni? It's not right. Àwọn ènìyàn gan táwọn wá báyọ̀, they all love you. Bóyá máa crack jokes before ó wá kó àwọn kan ẹ lọ ẹ̀jìjọ́ ń ṣe kínní, wọ́n ní ẹ wọ́n jẹ ọ jẹpo wọn. It's not right, Lagata. Me, your character, I don't like it again. O ń deceive. Kò ṣe pé báyà èèyàn kọ́kọ́ wá báyọ̀ kan jà ní orí platform like Mr. Prince said. Prince, ìgbà tẹ́ gbé ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀, it's not about opinion. Ẹ advice àwọn people yẹn, àwọn Bayo Billion and Young Daddy, they were saying ah, bye bye, ẹni náà àlè máa bára wa jà ọ lady yẹn ti ní òun ló ṣe kinní kan. No, ìyẹn ló bí àwọn náà òun tẹ́ bá máa advice.
No, òun náà la máa ń sọ nìyẹn. Ẹ ní láti máa farabalẹ̀ tí ọba give submission.
Ẹ jẹ́ ìsọ̀rọ̀ jáde, ẹ̀yin kọ̀ọ̀kan lè farabalẹ̀ bí àbẹ̀wò.
Ẹ jẹ́ kẹ́ni yẹn land, ẹ jẹ́ kẹ́ni yẹn land,
Ẹ ẹ mummy Jíbè,
Ní ìbá wọn jà,
Daddy
ọ̀rọ̀ yẹn mọ́.
mo ń ṣàlàyé ni.
Prince, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà.
ẹ jẹ́ kẹ́ni yẹn land.
A sí lórí ọ̀rọ̀
Nǹkan
Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́
yẹn mọ́.
tí mò ń try láti sọ,
à change topic.
Bọ́ ẹ láǹdì
Ẹ jọ̀ọ́ mà.
nǹkan tó no,
náà màmá, ẹ wo ẹ kò tẹ ẹ kẹ́ kọ́ tì mí.
Ẹ jọ̀ọ́, Daddy Prince, Daddy
nǹkan tí ó mú wá.
Ṣe bẹ́ẹ̀ advice náà ni?
Ishak ti ẹ jẹ́ à fún Daddy Ishak lọ́wọ́, ó ti
This is what is happening to you.
Mi advice anybody, mi ò advice anybody.
already settle ẹ̀. Please, please, Daddy.
Ẹ ṣe dẹ́ni àlè máa bára wa jà ń tẹ́ sọ tó
Ẹ jọ̀ọ́, ẹ
Mm-mm.
láwọn yẹn.
jọ̀ọ́.
Mummy, mummy Jíbè,
Nǹkan tí mò ń try láti sọ, òun ló give
Daddy,
mummy
Okay, mama Daddy
Daddy,
opinion tiẹ̀, èmi dẹ̀ give opinion tèmi
Prince, it's okay. It's
Daddy,
nìyẹn.
okay. Let me just I'm not talking to you again.
Mummy Comfy, ṣé ká mute wọn mà? We need to mute them because Daddy Ishak ti already
No, ẹ ní sùúrù.
Ẹ.
settle ẹ̀.
Ẹ ní sùúrù, mummy Jíbè, ẹ má sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́.
Ẹ ṣe sí ni ẹ má mute mi o. Mo dẹ̀ ti fi Prince lé mi, mò ń sọ̀rọ̀ èmi kàn tó.
Mummy Jíbè,
No, ìgbà táwọn ti ẹ̀ tún ti dá yín lóhùn yẹn, kó má lọ di ìgbàgbọ́ lèmi ṣe ń sọ fún yín pé Daddy Ishak ti already settle ẹ̀ mà.
Mummy Jíbè, ẹ má mú ẹnu lọ síbi ọ̀rọ̀ ti Prince mọ́, ẹ jọ̀ọ́, because a ti yanjú ẹ̀ ń bíbà ẹ̀. Ṣe ti gbọ́? Mi ì fẹ́ sọ̀rọ̀, a fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́. Wọ́n ti yanjú ẹ̀, a ti yanjú ẹ̀. Ẹ ṣé mà. Ẹ lè unmute mà. Mummy Jíbè.
Hello, iṣẹ́ mi tó kàn.
Ok, mummy Mọ́lẹ̀ òkè, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mummy Jíbè ń sọ̀rọ̀ lọ́wọ́ níbi.
Ẹ káàsán o, àbẹ ẹ kalẹ́ o. Ẹ ṣeun o, ẹ jọ̀ọ́, ṣé ń gbóhùn mi o?
À ń gbọ́ yín mà.
Ṣé ń gbóhùn mi?
À ń gbọ́ yín.
Yeah. Mo fi sọ pé orí ọ̀rọ̀
Àgbọ́ yín mọ́ mà, àgbọ́ yín mọ́ mà.
Làgàtà ṣe.
Network yẹn ò dáa.
Àgbọ́ yín mọ́ mà, tẹ́ bá ń lo earpiece, ẹ yọ mà.
Ẹ jẹ́ kí mo ń bọ̀ ní ìlú peace. Lẹ́yìn sí ṣe ń ti fi iṣẹ́ bọ̀ má bí. Hello. Ọ̀rọ̀ mi.
A gbọ́ yín, a gbọ́ yín. A gbọ́ yín mà.
Hello.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sí.
Ah, ó dáa, ó dáa. Ẹ jẹ́ ó yẹ kẹ́ ti lọ gbọ́ mi sìn.
A ti ń gbọ́ yín báyìí.
Ẹ ti gbọ́rọ̀ mi. Yà, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kálẹ́. Yà, orí ọ̀rọ̀ Làgàtà lèmi náà fẹ́ sọ̀rọ̀ lé. Ṣe rí nǹkan tí Làgàtà ṣe, kò ṣe nǹkan tó dáa rárá rárá rárá. It's an eyesore and ó dẹ̀ ń kó ẹrẹ̀ bá gbogbo àwa tá là ń jà fún justice for Mohbad pẹ̀lú gbogbo irú ìwà tó lọ́hùn yẹn, because the belief is that bóyá gbogbo wa ní àwa manipulative tàbí gbogbo wa la wà criminally minded ní gbogbo nǹkan tó ń ṣe. So I discourage it and it's not good. Ọlọ́run á dẹ̀ dá, I mean, á fún oníkálukú lẹ́sàn-án. But where I'm really going ní, ṣe rí nǹkan tí Prince sọ lẹ́ẹ̀kan, mi ò fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀ mọ́, but mo feel ẹ rí i pé Madam Comfy, ẹ̀yin náà sọ mi ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Mummy, mummy, mummy Mọ́lẹ̀, ẹ jọ̀ọ́ mà, á fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ mà, ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, with due respect ma, I'm begging in the name of God ma, ẹ jọ̀ọ́ ma, let it slide ma.
All right, okay. But
Even you are Mommy Ire Anu, please ma, let it slide ma.
ó ti slide, ó ti slide.
I beg in the name of God.
Mo kàn fẹ́ sọ nǹkan kan ní ọjọ́ máa.
Thank you, thank you ma.
Gbogbo wa ìpátá, we love Baba Mohbad.
Thank you ma.
We have been in this justice for Mohbad for long. We have been together as a family and we always discuss on the platform. There are sometimes that most of us don't come up. Not that we don't like you or not that we don't like Baba Mohbad or not like we don't like to come up. But in some cases, àwọn èèyàn ẹlòmíì máa ń ṣiṣẹ́, ẹlòmíì ò like kó máa sọ̀rọ̀. Let us always be in love. Let us always come together and love ourselves. Ó ti tójọ́ mẹ́ta àti mọ́ra wa náà o. Ah, ẹ bá ti ń gbọ́ mọ́ mi ìmọ́lẹ̀, ẹ̀ lè ever rí mi bí anti justice. Ẹ lè rí mi lọ́dọ̀ àwọn míì, fà ẹ lè rí mi lọ́dọ̀ Latisne or any other kinní. Tí n bá lọ sí Comfy, màá lọ sí York. Tí n bá lọ sí York, màá lọ sí Ish. So ẹ tá a bá ti mọ́ra wa, just let us give ourselves respect. Gbogbo wo ò lè perfect. There are some ways tó jẹ́ pé ẹlòmíì máa dá sọ̀rọ̀, ó lè má dá sí dáadáa. Let us just give that person benefit of the doubt, please. Èmi bẹ̀ wá ni.
Yeah, but telling me that I'm scaring people off, I don't take that lightly. I do not scare anyone off. I say my mind and that is it. Mi ò take ọ̀rọ̀ yìí lọ sí orí bed mi.
Yeah, and that is my own mind. Tẹ́mi náà sọ.
Oh, ẹ jọ̀ọ́ ma, Mommy Comfy, I think at this point you need to bring Daddy Ishaq up to come and settle this, Mommy Comfy.
For correct purpose. Do not say wípé I'm scaring people off. I do not scare anyone off.
You need
Ẹni bá dẹ̀ ti
Èmi náà bí mo ṣe
to bring Daddy
scare rẹ̀, kó
sọ,
Ishaq up.
scare rẹ̀.
I'm not referring to
Ẹ jọ̀ọ́ ma.
Mummy Ìmọ́lẹ̀,
you now.
Ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, ẹ wo, ẹ jẹ́ put, please let's put an end, please let's put an end to this.
mummy Ire Àánú, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Ṣe rí gbogbo nǹkan tí gbogbo yín tajọ́ ń fà yìí kò tó nǹkan kan rárá.
Ẹ jọ̀ọ́,
Nǹkan yìí náà lè dálẹ̀.
please, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká máa lọ anything tí anybody wá bá ti sọ, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká máa make as reference, please, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ta ló lè bọ́lẹ̀? Daddy Ishaq fẹ́ wá sókè. Ẹ jọ̀ọ́, ta ló lè yá wa láyè wọn fún one minute?
Jẹ́ kí mi No problem, I'm done.
Daddy Ishaq fẹ́ wá sókè.
Thank you.
Oh, thank you ma. God bless you, our mommy.
Ah, àwọn méjèèjì ló wá bọ́lẹ̀.
Mommy Comfy, there was a day tí mo respond sí issue kan on a platform, and somebody came up the following day to give an interpretation to what I said. And the interpretation was that for me to say Latisne is my friend, it's only on justice that is not my friend, that is not too good because of the way people perceive me in Justice for Mohbad. Perceptive tèmi ti sọ̀rọ̀ is quite different from interpretation tẹ́ni yẹn fún. But I won't lie to you, she was right. And on that very platform, I said, oh, I got the message.
Mo wà ń bẹ́ẹ̀ jọ yẹn, mo dẹ̀ mẹ́ni tó sọ́nà, so ẹ máa sọ̀rọ̀ yín lọ.
I got the message and we move on. A lè wà on platform, we are not perfect. And there is no opinion that is superior to any other opinion. In fact, some things tí máa sọ on the platform, maybe one or two or three people must have said it. There is nothing special in what we all say. And I don't believe there is anybody on this platform or any on Justice for Mohbad that cannot on their own reason the way we reason. Ọkàn kan lè má lọ bẹ̀ at the time tá a sọ̀rọ̀ ni. So If somebody gives an opinion, that opinion a lè má buy ẹ̀, that opinion a lè buy ẹ̀, but what is important is that a lè correct ara wa with love, ká dẹ̀ accept correction ara wa with love. But tá a bá ti ń di pé somebody feel somehow about correction tá a bá ń fúnra wa, we can step it down for that moment. Mood wa máa ń yàtọ̀, voice wa máa ń yàtọ̀. Somebody may come out kó jẹ́ pé it doesn't really mean harm o, ó kàn fi pé, ah, ẹ̀yin tá a ti gbé síbẹ̀ yẹn, ẹ mọ̀ pé ibi táwọn èèyàn gbé wa sí, àwa gan ò débẹ̀, àwọn èèyàn ló kàn hang wa síbẹ̀. Somebody now say, "Ah, Mr. Ishaq, tẹ́ ti wà níbi tẹ́ wà yẹn, ah, expect bẹ́yìn lẹ máa sọ̀rọ̀ nǹkan bẹ́yẹn." Èmi ò, ẹ má bínú, bẹ́ẹ̀ ni tún ṣe rí yẹn, èmi ò rí bẹ́ẹ̀ ni, and we move on. Gbogbo wa ìkan náà ni wá. Ìgbà míì èmi á tún soft, Mr. Prince, Baba Prince ló máa harsh position wọn yẹn. Èmi á dẹ̀ tún wò ó pé bọ́dẹ̀ sí harsh nígbà yẹn ló dẹ̀ make sense láàrin yẹn o. So nobody is perfect. Èèyàn gbogbo wa. N tó wà important is our sincerity. Ṣe rí sincerity wa yìí ẹ àti honesty wa yẹn gangan yẹn ká máa tẹ̀lé, ká dẹ̀ má wàá jẹ́ kí anybody wá stay ní wa. Bẹ́ẹ̀ anybody bá ti jáde tó sọ̀rọ̀ one hour, tí ò bá ti rí evidence enough láti lè proof wípé òtítọ́ rèé, ẹni tó bá gbé ọ̀rọ̀ wá tí ò bá ti lè cause aláburú, kì í ṣe pé kó ṣépè fúnra ẹ o, pé ẹ̀yin dẹ́ ń gbé irọ́ ìwá jáde, kó ṣépè fún wọn. Ṣé àgbẹ̀ tó bá cause àwọn aláburú yẹn, àwọn yẹn náà dá padà, àwa mọ position ẹ̀ lóòótọ́ àmọ́ ṣùgbọ́n kéèyàn kàn jáde, ẹ wo tí mo gbé dání, kó wá ṣépè fún rẹ̀, ìyẹn ò nítumọ̀. Eléyìí tí olúkálùkù bá lè rù ẹ́ òní kó gbé. Eléyìí tẹ́mi lè rù lèmi ń gbé yìí. If you see me calling for peace, is because tá a bá là ń argue, à á fi àwọn ọ̀tá lẹ̀, ohun ara wa nìkan la máa sọ. Tó bá dọ̀là ń sìn tí Prince bá sọ̀rọ̀, màá wá máa make reference pé bóyá ṣe lánàá náà nìyẹn, bó ti ṣe lánàá náà nìyẹn. Ṣé àwọn pé ó ti di bẹ́ẹ̀ nìyẹn? Téèyàn kan bá correct mi lánàá, mi ì rántí orúkọ ẹni yẹn mọ́ ń sìn. Kẹ́ ẹ máa wo bí mi ṣe rí o, èmi ò rántí mọ́. I've taken the correction, I've moved on. I just believe that I'm not perfect. Gbogbo wa ṣe wà ń bí, a kàn wá ṣègbìyànjú ni. Thank you all.
Thank you, sir. Ẹ ṣé, sir. Mommy talk is okay. Abọ́sẹ̀dé.
Ẹ káalẹ́, Madam Comfy, ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ gbogbo sẹ́sìn mi látòkè délẹ̀ àti commenters, everybody. Mo kí gbogbo ilé, mi ò lólódì ẹnikẹ́ni. Ẹ káalẹ́ mà, ẹ káàsán, ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́. Madam Comfy, Ọlọ́run á máa gbà fún yín. Ẹ ní tẹ́, ẹ ní rí dààmú láéláé.
Àmín Jésù, ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ọgbọ́n àti òye àti làákàyè pípé tẹ̀ ń lò, Ọlọ́run ò ní gbà á lọ́wọ́ yín. Ẹ jèrè àwọn ọmọ yín. Lágbá gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Wọn ò ní fi irú eléyìí sọ fún gbogbo wa lágbára Ọlọ́run. Ibi tí mo fẹ́ gbé ọ̀rọ̀ sí ni wípé ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Mohbad. Spirit ẹ̀ ṣe ti rí lẹ́yìn láti bíi ká sọ pé 6 months to this time, láti last nǹkan, àwọn èèyàn tí a fi aṣọ bò mọ́ra, tí yóò mọ̀ wípé bí àwa ṣe wò wọ́n kọ́ ló ṣe rí. Ọlọ́run dẹ̀ bá wa ń gbá wọn, ó bá wa ń gbá wọn, ó bá wa ń gbá wọn jáde. Ṣé tí rí àwọn tí mi expect pé wọ́n lè jẹ́ èṣù, àwọn gbogbo ló wá jẹ́ èṣù láàlú ògiri òkú. Kò tí ì yé yín, because tí bá bó ṣe wà lọ́kùnrin, wọ́n wà lóbìnrin, wọ́n wà lọ́mọdé, wọ́n wá wò pé so àdúrà àwọn èèyàn báyìí la fara aṣọ bò mọ́ra nínú justice for Mohbad. Ó mà ṣe o. Tí wọ́n pé inú ṣe é ṣí ni bí ìgbà ni, ah, èèyàn bá mọ̀ pé inú èèyàn jìn. Ẹ̀rù àwọn èèyàn tún bà mí sí nínú justice for Mohbad tí mo wà, ìpè mi ò mọ̀ pé báwọn èèyàn ṣe burú, bó ṣe burú tó rè, tí wọ́n jẹ́ èṣù gidi. Ẹ wo orú nǹkan tí Làgàtà ọ̀fọ̀ Làgàtà àṣẹ, ó wá mú gbogbo orun wájú, ó sopọ̀ mọ́ tìpàkọ́, ó wá mú àwọn èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, Ó wá kàn báyìí wọ́n mọ́ra wọn. Àwọn èèyàn ò ní mọ̀ pé èèyàn kan ló ń ṣiṣẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wọn ò ní mọ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àjọ wà láàrin ara wa. Ó wá mú irọ́ nǹkan tó ṣe, ó wá sọ mọ́ bàbá ní bàbá, ó sọ mọ́ bàbá ní bàbá lórí. Ó wá mú àwọn èèyàn, ó wá sọ wọ́n dọ̀tá ara wọn for nothing sake. Ó mà ṣe o. Ẹ wo, ṣé ẹ lè believe pé irú Láti yẹn náà ó lè pẹ̀lú orú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ wo bóun èèyàn ṣe jẹ́ lóríṣiríṣi. Ṣùgbọ́n kẹ́ jẹ́ ká máa dúpẹ́ wípé wọn Ọlọ́run ti sọ pé ìrìn àjò wọn, ibi tó máa bá wa rìn dé nínú justice nìyẹn. Torí àwọn kan wà, tẹ́ bá sọ̀rọ̀ fún wọn látòní tí dọ̀la, ẹlòmíì ò lè change o. Ẹ má sọ pé à bóyá máa change. À inú yín ni kẹ́ mọ̀. Ẹlòmíì ò lè change mọ́, ẹlòmíì ò lè change mọ́. So ẹ jẹ́ kí kẹ́ni tó ń ṣòótọ́ kó máa ṣòótọ́ ń ṣò. Ṣé ti rí each ó sọ̀rọ̀ kan ní àárọ̀ yìí, ó ní Mohbad pé kì í ṣe justice ló fẹ́, pé vengeance ló fẹ́. Ṣé kì í ṣe ẹ̀san pé then ẹ̀san tó wá fẹ́ yẹn, wípé àwọn tó wá ń bash bàbá yẹn, àwọn tó kò ṣòótọ́ nínú ìrìn àjò yìí, wípé kí wọ́n gbé ìwọ̀nba nǹkan ogun tán lè dá nìkan gbé lọ sílé wọn, which is true. Tẹ́ bá wá rí gbogbo àwọn tó ń ṣe játijàti yìí, ẹ mọ̀ wípé wọ́n ti gbógun, wọ́n ti gbógun lọ́lé, wọ́n ti gbógun o, ogun gidi pàápàá tó yẹ pé ìran wọn kan gan, ìran wọn keje kò lè rú tán lórí kíni? Owó, ipò àti kíni. Ó wá mú àwọn èèyàn, ó wá sọ wọ́n sí búlí àgàgà bàbá ọlọ́mọ tá a sọ pé à ń jà fún, tá à ń jà fún ọmọ ẹ̀. Àwọn aṣọ bàbá yẹn, wọ́n sọ sí bully. Ẹ mọ̀ pé bàbá yẹn gangan mo máa ronú pé àṣé bí àwọn èèyàn ṣe le tó rè. Èmi ò róró ogun báyìí rí o. So kí oníkálukú wa ká lọ yẹ inú wa wò, torí Bíbélì gangan sọ fún wa, ó ní òun bọ̀ kankan, ìrè òun sì ń bẹ pẹ̀lú òun láti sọ fún.